Ẹ wá láǹfààní àti bá a ránṣẹ́ pé àwọn tó kù tẹ́ ẹ jọ gbọ́ ń jò ní bóyá wọ́n bá a láàrin. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé mi Káyọ̀dé ọmọ Àjàó mo tún ti dóde ètò lálẹ́ òní. Ká tó máa múra wa rántí onírúurú ń tá àti ìjọ gbéṣe ńgbà tá a wà ń kéékèèké. Ẹ̀mọ́ ń pàjùbà rẹ̀ lẹ̀ lọ́wọ́ ni. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé? Láì dé ìtàn pẹ́nu. Káyọ̀dé ọmọ Àjàó ló kọ mi. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń gbòòrò ayé lẹ̀ ń pè láròyé ọba. Ọmọ ayé mi ọ̀ darí àìmọ̀ sí pé ràn bàbá tí wọ́n ti gbé bí alọ́mọ. Ẹ ṣeun bẹ́ẹ̀ ti bá ń dá sí i láyà àjẹjọ́. Ṣẹ̀ tí ń rántí, ṣẹ̀ gbàgbé, ṣẹ̀ gbàgbé, ṣẹ̀ lẹ́ẹ̀rántí. Rí ránra wa létí o. Àwa tá a bá wà nínú géèmù. Mo ní àwọn Gen Z tí ò tí ì pẹ́ jù, tí ò tí ì pẹ́ jù ńlá fẹ́ sáré ránra wa létí. Gen Z tí ò tí ì pẹ́ jù, ẹ máa yé ayé extra cool ńlá ní asáré ránra wa létí o. Láyé ayédáyé extra cool ń gbà wọn. Àmọ́ tó ṣe wọ́n táwọn ojú òpó ohun tí wọ́n ká gbogbo ẹ̀ ńlẹ̀ ní ìsìn. Àwa tó jẹ́ pé ẹ a ṣe extra cool dáadáa nígbà náà lọ́hùn. Ṣẹ̀ ń bẹ́ ńlé, ṣẹ̀ ń tẹ́tí gbọ́ mi. Ẹ ti máa rántí ẹni ẹ máa ń pè. Ẹ ti máa rántí ẹni tẹ́ ẹ lè ṣàìmọ́ pè ń gbà wọn. Ṣẹ́ni tẹ́ ẹ máa ń pè tẹ́ ẹ fi máa ń dárun mọ́jú. Ṣé náà lẹ padà sọ́jà mọ́ yín lọ́wọ́ ṣá?
Children love me.
Sóńtọ̀ ń já mọ́ yín lọ́wọ́ ṣá?
How to read your future.
Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Àwọn tí wọ́n bá kíù sínú géèmù yẹn tí wọ́n bára wọn nínú géèmù yẹn ni tí mò ń sọ ni ó yé dáadáa. Ah, kò yé yín kẹ̀. Ẹ ti gbàgbé ni tẹ́lọ̀ ríra recharge card ₦100 ní kọ́gbọ́ ọ̀gẹ́ kọ́gbọ́ ọ̀já létí. Ẹ máa fi flash ni, ẹ máa flash gbogbo àwọn èèyàn tẹ́ bá fẹ́ flash kíkiní ọ̀wọ́n mọ́ bá já. Bẹ́ẹ̀ nìkan báyìí lè ṣèṣì gbé mọ́ yín lọ́wọ́ tó tí account balance yín kù 99 99 naira. Ẹ tún ní ooo irú kí leléyìí báyìí ní ìsìn. Ẹ lọ bẹ́ẹ̀ lówó lọ ẹ lè ya. Ẹ sáré pó tún pé padà ó tún pé. Bá aago 12 bá ti wá lù báyìí, 12 òru ni o. Ah, ibi ẹ ti kọ́ mu rèé. Hello, hello, ẹ báwo ni, báwo ni, sọ̀ ń gbọ́ mi? Ah, o ò tí sùn àbí? Ah, ọ̀dà báwọn, ọ̀dà báwọn. Ah, bó o wá ni ẹ àní ní nígbà tá a kò ń léwé lẹ́ẹ̀kan ẹ lọ́sàn-án. Ah, ẹ mo fẹ́ bọ́ sọ̀rọ̀ àmọ́ ó tètè lọ. Ah, so tiẹ̀ rí iṣẹ́ tí bàbá màtí tí wọ́n kọ́ wa kò tiẹ̀ yé mi dáadáa, àmọ́ mo mọ̀ pé yóò yé wọ. Kódà gan iṣẹ́ ìyá Yorùbá àbí ìyá biology, nǹkan nóòtì mi tán, mo jẹ nóòtì. Àwọn apá abidẹ́ ti kọ́kọ́ mú un. Tó bá jẹ́ pé ẹ̀jọ́ lọ léèwé kan náà, ká ní bí school one, school two ńlẹ̀ yín lọ, sùkúù yín ó tóbi dáadáa, wọ́n wá pín sí bí ọ̀nà méjì mẹ́ta. Àbí iléèwé yín ò tiẹ̀ láǹfààní àti papọ̀. Ẹ ti mọ ọwọ́ tẹ́ ẹ máa ń bá wọlé, tẹ́ ẹ máa ń dárun mọ́jú sí.
People know me.
Àlẹ́ lómi ò tún máa bá rẹ̀ sọ pé ah, àwọn nẹ́tíwọ̀kì ìfẹ́ dá wọn ń gbèsè, ìfẹ́ dá wọn ń gbèsè, ẹ̀mí wọn gbọ̀n. Irọ́, ìwọ gangan ni lọ́jẹ́ pé ìdárunmọ́jú rẹ bọ́ bá pọ̀ lápọ̀jù, ọ̀kọ́lọ̀ mọ́jọ padà mọ́ sàárẹ̀ nígbà náà lọ́hùn ni.
Me well, Bright.
Ṣe rántí, ṣe gbàgbé, tálẹ̀ máa ń pè gan? Àwọn wo lẹ́yìn máa ń pè ń gbà wọn? Ṣẹ́ni tẹ̀ ń pè ń mọ̀mọ́ àìsábà pe ọkùnrin dàbí alára ń gbà wọn. Àwa láàrin ọ àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí. Àmẹ́ni tẹ́ ẹ máa ń pè ń gbà náà sọ padà já mọ́ yín lọ́wọ́ ṣá. Ẹja jọ gbé síra wa létí. Ẹ̀yin mọ́mì náà, mọ̀mọ́ pé ẹ ti ń sabiamọ báyìí. Ṣẹ́ni tẹ́ẹ̀jọ́ máa ń pera yín lórí extra kù yẹn, ṣé ẹ padà ṣé ẹ jọ já mọ́ra yín lọ́wọ́ ṣá? Ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí? Àgbà wàbúra ń lètò, ètò ńlá Àgbà Wàbúra.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong.
Make you go there now now and subscribe. Thank you.
Ṣe ẹgẹ́ tiẹ̀ ṣá. Ta lẹ̀yin máa ń pè nígbà ọ̀hún? Ṣé onítọ̀hún tó tiẹ̀ padà já mọ́ yín lọ́wọ́? Ṣé òǹtọ̀hún ó padà já mọ́ yín lọ́wọ́? Ní ìgbà míì ó wà tó jẹ́ pé àwa ara wa àti àwọn ọ̀rẹ́ wa lájọ máa ṣe bẹ́ẹ̀ bá ti pé eré Táyé, ẹ pé Kẹ́hìndé, ẹ pé Àlàbá, ẹ pé Dòwú, òru gangan là á máa darun mọ́jú. Ẹ tún ẹni tó bá tún ṣe extra kù dáadáa, bí bá ti ń tó bí ọwọ́ 4:30 báyìí, ẹ tètè gé rẹpẹtẹ, ẹ rẹpẹtẹ ni ẹ kọ́ tiẹ̀ fúnra yín, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo owó wọn fà lọ. Bí wọ́n bá ti bẹ́ẹ̀ bá ti wá rẹpẹtẹ, bọ́ bá ti wá lè rọra kọjá ẹ 4:30 yẹn díẹ̀ báyìí, ẹ tún pick ẹ̀ padà, ẹ pè lọ́wọ́ kan, ẹ tún máa lò lọ kẹlẹlẹ ní dáago 5. Àwọn tó bá ṣe extra kù ni o, àwọn tí wọ́n já sí dáadáa, tí wọ́n já sí dáadáa ẹni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣé ẹ get ẹ̀ ṣá? Abẹ́ ẹ get ẹ̀ ni?
Speaking French tonight.
Ẹ̀yin náà ẹ máa rántí ẹni ẹ máa ń pè ń gbà ń bo ló ń tọ̀ ń wà. Ṣé ni tiẹ̀ padà já mọ́ yín lọ àbí ò já mọ́ yín lọ? Láàrin èmi àti yín kò sí nǹkan kan, kò sẹ́lòmíì tá a máa ń pè, obìnrin náà ni.
It's a love.
Obìnrin tá a wá ń pè ń, ọkùnrin tẹ̀yìn náà máa ń pè ń, ǹjẹ́ ẹ padà já mọ́ra yín lọ́wọ́ ṣá? Ṣé ẹ já mọ́ra yín lọ́wọ́? Àgbà wàá búra ń bèwé òṣìọ́rí.
To sleep tight. Bonjour, bonsoir, bonne nuit. You're speaking French tonight.
12 months make one year. Do you know all the names? If you want to, I can teach you. Time to sing along with me. January, February, March, April, May, and June, July, August, September, October, November, December. Ṣẹ̀rẹ̀,
Ẹ ti ń rántí àbí? Àní bá a bá ń sọ kúlúkúlú tá à ń dún ní inú yàrá wa ńgbà tá a kéré, màmá wo tún wá yọjú wò wá báyìí pé kí ni sọmọ yìí ná, ṣé kìí ṣe pé ń ṣèrànràn? Ẹ sì mọ àwọn fóònù àbẹ́ ẹ̀ mọ́ ni, ẹ mọ àwọn fóònù tẹ́ ń lò ńgbà náà, ẹ mọ̀, ẹ máa rú àwọn fóònù, àwọn fóònù kan báyìí tí ẹ ti mọ̀ wọ́n, kí n mọ́ tí máa dákọ. Àmọ́ láàrin èmi àti yín ẹ ti mọ̀, ẹ ti mọ̀ bó ṣe lọ, ẹ mọ̀ ń tọ́ bá dé. Ẹ mọ̀ ń tọ́ bá dé pẹ̀lú fóònù, bóyá ẹ̀gbọ́n yín kan lọ́sẹ̀ mú fún yín, bóyá ẹ̀yin fi rọ́bà bàǹdì ẹ fi mú ni. Bátìrì rẹ̀ gan ẹ ti mọ̀, ẹ ṣèèfù náà rẹ̀ pamọ́ ni tí ó fi dòru. Torí pé ẹ fẹ́ pè, ta lẹ fẹ́ pè gan. Ayé láyé extra kú o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá bá nígbà wọn, tẹ́ ẹ̀ lé kinní ń bá ẹ̀mí ìsì o. Àwọn tí wọ́n bá tí wọ́n dẹ̀ rí gbà ń lò dáadáa ni wọ́n lè ròyìn. Ṣẹ̀ ń bẹ́ ń bẹ̀ kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ̀yin ṣẹ̀ ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ̀ṣẹ̀ jálu ètò wa ni. Àgbà wa búra lètò tẹ̀ ń gbọ́ lọ́wọ́ ní ọmọ yín náà ní tukọ̀ rẹ̀, Káyọ̀dé, ọmọ bíbí inú Àjàwó, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkẹ́ ajímọ̀tábà lóògbògbò mi kò gbọ́ ọmọ àfògbó làjà. Àrẹ̀sà àjèjì ni mí, ọmọ ojútì la lọ́ọ́ bá rí lọ́lá, ọmọ epo ní mọ̀dẹ́ fènìsẹ́po ń ò fènìsẹ́po ní bìrẹ̀ sànú wọlé òbúpo ní yamadẹ́la. Ọmọ ayé mi ọ́ da àìmọ̀ sí pé ràn tiwa sóṣe yín rí. Ṣẹ́yìn náà rántí? Ṣẹ́ ẹ̀ gbàgbé? Ǹjẹ́ ẹ tiẹ̀ lè rántí àwọn tẹ́ ẹ máa ń pè wọ́n? Ṣé ẹ lè fún mi lóko wọn bóyá bíi méjì mẹ́ta tẹ́ kàn rántí wọn? Mo rántí lágbájá, mo rántí tàmàdò, Tó jẹ́ pé èmi rẹ̀ báyìí a níjọ sùn ni. Ńgbà lẹ̀ bá wá mọ́ lọ, táago 5 kọjá, yóò wá di pé oorun ọ̀sẹ̀ máa kùn wá, wọ́n wàá máa wá jí wa. Tó ní lọ léèwé ni. Ọlọ́run gbọ́, bó bá jẹ́ pé àdúrà ni wọ́n bá mú wa lọ pé ẹ ká lọ sóòru, Ọlọ́run á máa sùn lórí ìdúró ni. Ẹlòmíì lè jáde tí ó lọ rèé máa pè, ṣùgbọ́n máa bá fọ́ọ̀sì wa pé ó yẹ wá lọ rèé, ẹ wá máa gbàdúrà, ẹ máa sùn, tẹ́ máa sùn lórí ìdúró ni. Míì tí ẹ mọ̀ bóyá kinní ọ̀hún bóyá ó ti ṣe yín rí àbẹ́ ẹ̀yin náà ti ṣe rí. Àjàjà àjàjà, àbí kí n pé kí n lo èdè ọ̀gá mi kan, àgàgà àwọn tí wọ́n bá ká ní bóyá ẹ gbà àwẹ̀, wọ́n wá fi yín, wọ́n fi yín sínú àwẹ̀, wọ́n ní ẹ máa gbàdúrà, kẹ́ ẹ máa gbàdúrà, ẹ ti máa gbàdúrà, kọ́dà ẹlòmíì gan yóò ti máa speak in tongue, yóò ti máa speak in tongue tí gbogbo èèyàn yóò ti máa mọ̀ pé ẹni ń gbàdúrà, ẹni ń gbàdúrà. Àdúrà ti máa lọ tí ó ti máa lọ lókè lókè, tóhùn rẹ̀ ó ti máa lọ, yóò ti máa ṣẹ́jú báyìí pé mò ń gbàdúrà lọ, àdúrà mi ń lọ. Ẹ fún un ní bí ìṣẹ́jú bíi mélòó kan, ìgbà tí ó bá fi pariwo tó pariwo tí ó fọ̀ fún gbò, ìgbà tí ó bá yẹ aago wò báyìí pé ẹ jẹ́ ń wo aago, ọjọ́ ti lọ báyìí, ó yẹ kí ìsinu ó ti tó. Wàláì, aago yìí tètè lọ lásìkò ìgbà náà. Ìgbà tí ẹ bá wo táìmù, ó lè mọ́ ti ju bóyá bíi 5 minutes àbí bíi 7 minutes lọ. Ládùúrú bó ṣe pariwo tó gbàdúrà tí àwọn èèyàn wò pé ọmọ yìí ti gbàdúrà gan, ọmọ yìí gbàdúrà lónìí, ẹni yìí ti gbàdúrà pa. Ọjọ́ èlọ béèyàn bá gbàwẹ̀, nígbà tí ẹ̀ wá ń kékeré bá a bá gbàwẹ̀, ọjọ́ èlọ dáadáa, kì ẹ máa wò pé àsọjọ́ ò tí ì lọ ni, sí ò tí ì yọ lọ ni. Ṣùgbọ́n àtàgbà àtọ́ méke nìsín, ẹ̀yìn ẹ jẹ́ wọ́n máa tẹ fóònù. Kó jẹ́ pé fóònù lẹ́ ń tẹ̀ tí aago 2 òru ó fi lù, ẹ ní mọ̀ ìdí fóònù, ẹ mọ̀ pé ńgbà ẹ bá wo aago, tẹ́pẹ́ aago 2 ti lù, ìwà tí sùn. Ọ̀dà ń ìní pẹ́ tí wọ́n ìfẹ̀gbẹ́ lélẹ̀ nísìn, ẹ tún stroll lọ, ẹ ń stroll bọ̀, gbogbo àwọn ẹ bẹ́ẹ̀ ṣe ń bọ́ Facebook lẹ́ ń bọ́ sí orí TikTok, lẹ́ ń lọ rèé wo àròyé ọba lórí TikTok, ẹ̀ ń wò ó lórí Facebook yín, ẹ̀ ń rí, lẹ́ ń rẹ́rìn kàkàkà, lẹ́ ń kọ́mẹ̀ǹtì, lẹ́ ń tẹ̀lé kàn ní JDN Radio 101.5 lórí Facebook. Ìgbà tẹ́ bá tún ṣẹ́jú pẹ́ báyìí lẹ́ẹ̀bá rí i pé àá èyí ti ṣe, kí ló ṣẹlẹ̀, aago 5 mà ti lu, tí wọ́n á ní sùn ni. Bẹ́ẹ̀ bá ń tẹ fóònù, ọjọ́ máa ń tètè lọ, àmọ́ bẹ́ẹ̀ bá gbàwẹ̀, bẹ́ẹ̀ bá gbàwẹ̀, ẹ̀ sí kìsà, bẹ́ẹ̀ bá gbàwẹ̀, ọjọ́ ètètè lọ o. Ṣé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́yìn ti ṣe extra kù rí sọ́ka yín mọ́ bó o lẹ̀ ti ń ṣe é, àwọn àwo gan lẹ̀ máa ń pè. Ó lọ́mọ kan tó jẹ́ pé ẹ mọ́ máa ń pè dáadáa, wọn ò lè ṣàìmọ́ pé ń lè gbàgbé ó kọ ọmọ láyé, ń lè gbàgbé rẹ̀ láyé bíi ti ṣé kí n mọ́tàn yín, ṣé kèmí yín ká má parọ́ fúnra wa, ọmọ yẹn ò padà já mọ́ ń lọ́wọ́ o. Èmi rèé, ẹ̀yin rèé, ògùn òjẹ́rù rèé, ẹ rí kò padà já mọ́ ń lọ́wọ́. Gbogbo ìdídárun mọ́jú mi, gbogbo sísọ̀rọ̀ látàárọ̀ táwọn tí wọ́n mọ bú mi pé kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ sùn gan, ó ti níye ìgbà tí wọ́n fi gba fóònù lọ́wọ́ mi. Ó níye ìgbà tí wọ́n fi gba fóònù lọ́wọ́ mi pé ó dàbí ẹni pé fóònù òjò ráyè kò jó nírònú kankan míì mọ́, kò jẹ́ gbogbo aráàlú ó sùn. Tọ́ àmọ́ gbogbo ẹ̀ náà ó ti wá dìtàn báyìí. Ó dìtàn àbí ò dìtàn? Ó dìtàn. Àgbà wàá búra ń béwèé ìṣọ́rí. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba mi àṣẹ̀dá adẹ́dá mẹ̀dá.
Wípé gbogbo wa àjọ ń wà lálàáfíà náà ni. Àmọ́ dùn mí ṣá, ìgẹ́ta síbi ó dùn mí. Gbogbo àwọn tí mò máa ń dárun mọ́jú pè, ìkankan nù wọn kò padà já máa ń lọ. Àmì ìtọ́ ná mi lóògùn púpọ̀ jù. Ọlọ́run lọ́mọ bóun ní ìsùn ni. Ẹ̀yin tẹ́ ẹ̀jọ́ máa ń ṣe extra cool ní tí mò ń sọ yóò yé yín bàjẹ́ bàjẹ́. Bẹ́ẹ̀ bá ti pè èèyàn báyìí gírin kò lè ríǹgì lẹ́ẹ̀mejì tí ègbè, kò lè ríǹgì lẹ́ẹ̀mejì tí ègbè wípé ẹ wá kọ́kọ́ pè lọ kọ̀ wá gbé rárá, tó jẹ́ pò nǹkan ti ń sọ kọ́ọ̀lù yín. Ó sì lè jò náà ní ọ̀kọ̀ọ̀kọ́ pè yín. Extra cool ní, extra cool ní. Ẹ dákun, ẹ bá ń bi àwọn ojú òpó ná, kí ló dé tí wọ́n kó gbogbo kinní ńlẹ̀ náà tó jẹ́ pé wọn ò dálẹ̀ ní ìsìn báyìí, ká sì tún máa ṣe kinní ọ̀hún lọ gan báyìí ní ìsìn? Ṣé dídá wọn ń gbèsè la dá wọn ń gbèsè ní àbíbò? Ẹ̀yin nẹ́tíwọ̀kù tẹ́ mú kinní wá ń gbà náà lọ́hùn, ẹ dákun o, mò ń fọ́ rere, mò ń gbẹnu àwọn èèyàn sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá tún lè mú wá. Àmọ́ ẹ̀rọ bí kinní ọ̀hún tún lè ní value bíi tìgbà mọ́, torí pé bẹ́ẹ̀ bá ti ṣe afẹ́fẹ́ dátà tẹ́ ẹ ní dátà lórí fóònù yín, ó ti cover gbogbo ohun tí extra cool tó fẹ́ ṣe. Ìrò bẹ́ẹ̀ notice ṣá pé ayé ò sábà pè mọ́ bíi ti tẹ́lẹ̀ dáadáa. Ìwọ sá ti ní dátà, bó o ní ṣe ní dátà lórí fóònù tí tún wá, ó tún wá máa expect kí n tún ra káàdì kí n ṣẹ̀ tún máa fi pè ọ́. Bí ìbá ti ṣe pé ọ̀rọ̀ owó ńlá fẹ́ jọ sọ tá tí èyí sọ̀rọ̀ bísínẹ́sì tó la owó lọ, má retí pé wọ́n ṣẹ̀ fi dá ẹ káàdì pé ọ́. Bọ́ọ̀ bá ti ní sọ́ọ̀bù lọ rèé subscribe. Bó ti jẹ́ nu. Àgbà wàbúra ń bèwé òṣọ́rí, àgbà wàbúra ń bèwé òṣọ́rí, ṣe é gbàgbé, ṣe ẹ lẹ́ẹ̀rántí ṣá onírúurú ntèmi yín tá a ti jọ ṣe rí nígbà tá a kéré ńlá ń pẹ̀kẹ́lù lórí ètò lálẹ́ òní. Ṣe é gbàgbé o, ṣe ẹ lẹ́ẹ̀rántí ṣá, mọ́mì, ṣe é ṣèrántí, ṣẹ́yìn náà lẹ́ẹ̀rántí, ṣe é gbàgbé lálẹ́ òní.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark where your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show. Sure you know. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show. Sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop sports. Let's go. We dey run the show. Sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop sports. Let's go. We dey run the show. Sure you know, sure you know. From radio wave to social space, content with the blue like Chris. Graphics promo, strategy too. Aroye go package and well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow.